Ìtànlẹ̀ Yorùbá ò lè kún láì mẹ́nuba kíkanjú obìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Mọ́remí Àjàsorò, eléyìí tí ń ṣèyàwó Ọ̀rànmíyàn, ọba kan rí nínú Ilé Ifẹ̀. Mọ́remí Àjàsorò alálùbáríkà obìnrin ní í ṣe látàrí bó ṣe fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire nídìí pàtàkì láti wà láàyè fún ìgbésẹ̀ takuntakun tó gbé fún òmìnira àwọn ọmọ káàárọ̀ òjíire kúrò lọ́wọ́ ọ̀tá. Àbí ayaba Mọ́remí nílùú Ọ̀fà nípínlẹ̀ Kwara tòde òní, tó sì gbélé ayé lọ́dún 12th century, a sì fẹ́ fún Ọ̀rànmíyàn gẹ́gẹ́ bí ìyàwó, eléyìí tí í ṣe àbígbẹ̀yìn Odùduwà baba ńlá Yorùbá. Gẹ́gẹ́ bí ìtàn ṣe fìdí ẹ̀ múlẹ̀, ogun abẹ́lé kan ṣẹlẹ̀ láàrin àwọn ènìyàn ìlú Ilé-Ifẹ̀ nígbà náà àtàwọn ènìyàn kan tí àwọn ará Ilé-Ifẹ̀ mọ̀ sí àwọn ènìyàn inú igbó, ìyún forest people tí wọ́n pè ní Ugbo. Mọ́remí jẹ́ akíkanjú obìnrin, ó gbójú bíi kìnìún, ó láyà bíi ìbáka, ó gbó lẹ́nu kékèké bí ẹyẹ ajata, bẹ́ẹ̀ ló sì tún rẹwà púpọ̀. Láti lè mú òpin dé bá làásìgbò tí àwọn ènìyàn rẹ̀ nílùú Ilé-Ifẹ̀ ń kojú lọ́wọ́ àwọn ènìyàn Ugbo, ó gba odò kan tí wọ́n ń pè ní odò Ẹ̀sìnmìrìn nílùú Ilé-Ifẹ̀ lọ láti rúbọ kàǹkà tí ń kagún láyà. Ó ṣe eléyìí kó lè bá a ní ìmọ̀ nípa agbára tí àwọn ènìyàn Ugbo ń lò láti kó wọn lẹ́rú àti ẹrù. Èyí gan ló jẹ́ kí gbogbo ènìyàn Ilé-Ifẹ̀ ó mọ̀ sí gbọmọgbọmọ tí gbọmọ lọ́jọ́ ogun le, gbọmọgbọmọ tí gbọmọ lọ́jọ́ ìṣòro. Gẹ́gẹ́ bí àwọn àgbà òpìtàn ìlú Ilé-Ifẹ̀ ṣe fìdí ẹ̀ múlẹ̀, àwọn ènìyàn Ugbo yìí ti gba ìtura àti òmìnira kúrò lọ́wọ́ àwọn ènìyàn ìlú Ilé-Ifẹ̀. Ugbo ní orúkọ tí wọ́n fún àwọn ènìyàn tí ń jà wọ́n lólè yìí o. Ó yàtọ̀ sí àwọn ẹ̀yà Ìgbò tá a mọ̀ lóde òní, káwí fáwọn tí ò bá mọ̀. Àwọn ènìyàn ìlú Ilé-Ifẹ̀ nígbà náà gbàgbọ́ wípé àwọn ènìyàn Ugbo yìí jẹ́ àwọn ẹbọra tí àwọn alálẹ̀ rán láti fìyà jẹ àwọn látàrí bí wọ́n ṣe múra. Mọ̀rìwò ọ̀pẹ ni wọ́n fi bo gbogbo ara wọn pẹ̀lú ìbòjú. Ìkónilẹ́rú àtẹrù yìí ṣẹlẹ̀ fún àìmọye òṣùpá nígbà náà. Èyí gan ló wá mú kí gbogbo àwọn ènìyàn ìlú Ilé-Ifẹ̀ nígbà náà ó sọ̀rètí nù lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n ti rúbọ àtètùtù fáwọn alálẹ̀ tẹ́bọ̀ òun òfin, bẹ́ẹ̀ ètùtù náà gbà. Gẹ́gẹ́ bí ọmọ onílùú tí ò fẹ́ kó tú, ayaba Mọ́remí kọ̀ láti dúró kí ó sì máa wò bí àwọn ènìyàn rẹ̀ ṣe ń jìyà láì gbégbésẹ̀ kankan. Èyí ló jẹ́ kó bá Fá ní gbólóhùn tí Ifá ọ̀hún sì fọ́re. Ifá olókun asọ̀rọ̀dá yóò gbà á níyànjú wípé kó lọ bá Olú Odò Ẹ̀sìnmìrìn jẹ́jẹ́, ìṣòro náà ó sì dohun àwátì. Ká má fọ̀rọ̀ gùn rárá o, Olú Odò Ẹ̀sìnmìrìn gbà láti ran Mọ́remí lọ́wọ́, ṣùgbọ́n Olú Odò Ẹ̀sìnmìrìn sọ fún Mọ́remí wípé ó ní láti jẹ́jẹ́ pẹ̀lú ohun kan tó ṣe pàtàkì kóun ó tó lè ṣèrànwọ́ fún un. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé olówó, ọlọ́rọ̀ àtọlọ́lá ni ayaba Mọ́remí ń ṣe, Mọ́remí gbà láti jẹ́jẹ́ láì mọ̀ wípé ohun tí ń bẹ lẹ́yìn ọ̀fà á máa ju òjé lọ nígbà mìíràn. Lẹ́yìn ìgbà tí Mọ́remí jẹ́jẹ́ tán, Olú Odò Ẹ̀sìnmìrìn fún un láwọn ìlànà wípé kí ó jọ̀wọ́ ara rẹ̀ fún àwọn ènìyàn Ugbo tó ń kó wọn lẹ́rú àti lẹ́rù, kí wọ́n lè kó lẹ́rú nígbàkigbà tí wọ́n bá tún bá wọn lálejò. Kò pẹ́ kò jìnnà, àwọn ènìyàn Ugbo tún dé láti ṣe bí ìṣe wọn. Mọ́remí sì jọ̀wọ́ ara rẹ̀ fún wọn láti kó lẹ́rú gẹ́gẹ́ bí Olú Odò Ẹ̀sìnmìrìn ṣe pàṣẹ. Gẹ́rẹ́ tí wọ́n mú Mọ́remí délùú wọn tán, ọba ilẹ̀ Ugbo ṣubú sínú ìfẹ́ Mọ́remí. Ẹ má gbàgbé o wípé arẹwà obìnrin ni Mọ́remí jẹ́, kò sì sọ́kùnrin tí yóò rí tí ò ní fẹ́ bá ní nǹkan papọ̀. Mọ́remí gbà láti jẹ́ ìyàwó ọba ilẹ̀ Ugbo, èyí ló sì jẹ́ kí ó darapọ̀ mọ́ àwọn aláṣẹ ilẹ̀ náà. Lẹ́yìn ìgbà díẹ̀ láàrin àwọn ènìyàn Ugbo, àṣírí wá tú sí Mọ́remí lọ́wọ́. Ìgbà yìí ló wá mọ̀ wípé àwọn ènìyàn tí ń kó wọn lẹ́rú àtẹrù ò kì í ṣẹbọra rárá, ènìyàn bíi tòun ni wọ́n ń ṣe, wọ́n kàn fi mọ̀rìwò bora lásán ni. Lẹ́yìn tí àṣírí ńlá yìí tú sí i lọ́wọ́ tán, Mọ́remí múrin àjò pọ̀n wá sílùú Ilé-Ifẹ̀, tó sì sọ fún ọba Ọ̀rànmíyàn tí í ṣe ọkọ rẹ̀ àti àwọn ìgbìmọ̀ àtàláṣẹ ìlú Ilé-Ifẹ̀. Inú ẹni kì í dùn ká pamọ́ra, inú gbogbo ọmọ bíbí àti olùgbé ìlú Ilé-Ifẹ̀ nígbà náà dùn, wọ́n sì fi ẹ̀mí ìmoore wọn hàn sí Mọ́remí fún iṣẹ́ ribiribi tó ṣe. Kò pẹ́ kò jìnnà, àwọn ẹlẹ́kẹ̀rú tún dé o, wọ́n fẹ́ ṣe bí ìṣe wọn. Ọba Ọ̀rànmíyàn pàṣẹ fún àwọn ọmọ ogun rẹ̀ àti gbogbo ènìyàn láti wá ògùnṣọ̀ àti igi láti fi tanná, wípé gẹ́rẹ́ tí àwọn ènìyàn Ugbo yìí bá ti dé, kí wọ́n fi iná yìí ràn wọ́n lára, èyí ó sì mú kí mọ̀rìwò ara wọn gbaná, wọ́n sì sá lọ láì padà wá. Àwọn ènìyàn ilẹ̀ Ifẹ̀ ṣe gẹ́gẹ́ bí ọba Ọ̀rànmíyàn ṣe pàṣẹ, ogun Ìgbò ṣẹ́ pátápátá, gbogbo ìlú sì fò fáyọ̀. Lẹ́yìn tí ogun Ugbo ti ṣẹ́ tán, Mọ́remí padà sí ìlú Ilé-Ifẹ̀ gẹ́gẹ́ bí ayaba Ọ̀rànmíyàn ti ìlú Ilé-Ifẹ̀ láti síkà àdéhùn tó bá Olú Odò Ẹ̀sìnmìrìn ṣe.
Mọ́rèmí padà sọ́dọ̀ Olúodò Ẹ̀sìnmìrìn pẹ̀lú oríṣiríṣi àwọn nǹkan abẹ̀mí bíi ewúrẹ́, àgbò, adìyẹ, àwọn ohun tẹnu ń jẹ láti fi rúbọ fólúodò. Ṣùgbọ́n Olúodò Ẹ̀sìnmìrìn kọ̀ láti gba gbogbo ohun tí Mọ́rèmí kó wá, ó sì béèrè fún ọmọ rẹ̀ kan ṣoṣo tí ń jẹ́ Olúorógbó. Ibi tí Mọ́rèmí fojú sí ọ̀nà ògbàbẹ̀ lọ. Mọ́rèmí bẹ Olúodò Ẹ̀sìnmìrìn títí, ṣùgbọ́n Olúodò fárígá o. Èyí sì mú kí Mọ́rèmí ó jọ̀wọ́ ọmọ rẹ̀ kan ṣoṣo Olúorógbó láti fi rúbọ. Ìròyìn ìbànújẹ́ yìí tàn káàkiri gbogbo ìlú Ilé-Ifẹ̀ nígbà náà. Gbogbo ènìyàn sì gbà láti jẹ́ ọmọ fún Mọ́rèmí. Èyí sì jẹ́ ẹ̀jẹ́ tí àwọn ènìyàn Ilé-Ifẹ̀ múṣẹ títí dọjọ́ òní. Ẹ wá gbọ́ o, gbogbo ènìyàn gbàgbọ́ wípé Olúorógbó papòdà lẹ́yìn tí Mọ́rèmí fi rúbọ fún Olúodò Ẹ̀sìnmìrìn. Ṣùgbọ́n ìtàn fìdí ẹ̀ múlẹ̀ wípé Olúorógbó ò kú o. Olódùmarè mú un padà wá sáyé láti síjú àánú wo Mọ́rèmí. Olúorógbó sì darapọ̀ mọ́ àwọn òrìṣà ìlú Ilé-Ifẹ̀ títí dọjọ́ tòní. Láti fi ẹ̀mí ìmoore hàn fún iṣẹ́ ribiribi tí Mọ́rèmí ṣe fún ìlú Ilé-Ifẹ̀ lẹ́yìn ikú rẹ̀, ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire gbìmọ̀pọ̀ láti mọ ère fún un láti máa fi ṣèrántí rẹ̀. Fún díẹ̀ yìí, ère yìí jẹ́ ọ̀nà àti buyì fún Mọ́rèmí fún bó ṣe gba àwọn ènìyàn rẹ̀ kúrò lọ́wọ́ àwọn ènìyàn Ògbò nípa fífi ọmọ rẹ̀ kan ṣoṣo rúbọ fún òmìnira wọn. Èyí ló jẹ́ kí àwọn ìgbìmọ̀ àti aláṣẹ ìlú Ilé-Ifẹ̀ ó gbé ọdún kan kalẹ̀ nílùú Ilé-Ifẹ̀ tí à ń pè ní ọdún Èdì láti lè máa fi ṣèrántí akọni obìnrin.